Àwọn afurasí tí ọwọ́ àwọn ọlọ́pàá tó yìí ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ń da agbègbè ìlú Ìjẹ̀bú-Òde, Ṣàgámù, Ògìjò láàmú láì yọ àwọn méjì kan sọ́tọ̀ tí àwọn ọlọ́pàá rán lọ sọ́run àpàpàǹdodo látàrí pé wọ́n gbìyànjú láti jí àwọn èèyàn kan gbé ní abúlé Fẹ́rẹ̀ lójúnà Owódé Ẹ̀gbá. Àwọn afurasí yìí, gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ọ̀gá àgbà àjọ ọlọ́pàá Abíọ́dún Alámùtù ṣe sọ, ni wọ́n jẹ́ ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n wà nínú ẹgbẹ́ Ayé àti Ẹyẹ, tí wọ́n sì ń da àwọn apá ìpínlẹ̀ Ògùn láàmú láì yọ ìlú Abẹ́òkúta sọ́tọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá tún fi ojú bàbá àgbà kan, ẹni ọdún 76 sóde, ẹni tí ó fipá bá ọmọbìnrin ọdún 7 rẹ̀ ní àjọṣepọ̀, ẹni tí ìyá rẹ̀ ti fi sílẹ̀ ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn. Lára àwọn èròjà tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn afurasí ni àwọn ìbọn ìléwọ́ àgbélẹ̀rọ, ìbọn lóríṣìíríṣìí àti àwọn ọta ìbọn láì yọ àwọn oògùn sọ́tọ̀. Ọ̀gá àgbà àjọ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, CP Alámùtù, wá ṣe ìkìlọ̀ fún gbogbo ẹni tí ó ní ìwà ìbàjẹ́ lọ́kàn láti yẹra kúrò nínú ìwà bẹ́ẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n rí ojú pípọ́n òfin ìjọba, nítorí pé àjọ ọlọ́pàá yóò gbógun tó gbóná janjan ti ẹni yòówù tí ó fi ìwà ìbàjẹ́ ṣayọ̀ nípìnlẹ̀ Ògùn. Nílùú Abẹ́òkúta, Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.